Hello to the lovers of Talk to B out there. It's time for Talk to B. It's Talk to B, baby. Gege. How are you all doing? It's been a whole week without you guys. I missed you. And I'm sure you missed me as well. I miss you so, so much. And I'm so glad to be here. How are you all? Thank you guys for staying tuned. Thank you for your support. Thanks for the love. Thank you for subscribing to my channel. Thanks for sharing it. Thanks for your comments. Thanks for all the likes. I am grateful. Yes, I read those beautiful comments, even though there might not be time to reply everyone, but I do see them and I'm grateful for all of them. Thank you so much. Today, as usual, I have my guest in the house, someone that will learn from today. My name is Dr. Abiola Adebayo Akinrinde. If you are yet to subscribe to this channel, kindly do. Okay, you can also follow me on Facebook as Abiola Ayomide Adebayo. Before I introduce my guest, let me go for a break. When I'm back, you will meet her. So stay tuned.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining, you're watching Talk to Me. And today I have an amazing guest in the house with me. She's someone that I love her story. She's the wife of a late senior colleague that may God bless his memory, and then she has so much to say. She's the wife of the late veteran, the late Ajigi Jaga. So join me as I welcome Ajigi's widow. Hello, ma'am. Good afternoon. Thank you so much for coming on the show. It's such a pleasure. I appreciate your time. I know what it is, you know, where you came from, and with the traffic, with the time, leaving everything behind. It means a lot to us. Thank you so much, ma'am.
Welcome.
All right, so let's get to meet you personally before we go to your late husband's story. Who are you? How was growing up for you? What was it like?
Actually, I am Taiwo, as I said earlier. I'm the first one of my family. I hail from Ekiti State. And in my family, we are four in number, three girls and one boy. So I happen to come from the nuclear family.
Okay.
I'm an NCE holder, and I'm a lovely person. I play a lot. So
Okay, so how old were you when you got married to Ajigi Jaga, and how old was your marriage when you lost him?
How? I think my age shouldn't be a new thing or a new story to anyone anymore. I got married to my husband at the age of 27.
Okay.
And I lost my husband 2 years after the wedding.
Oh, it was 2 years after.
Yeah.
It was just 2 years after. Wow. Okay, so tell us into your story. Lead us into it.
Actually, when I got married to my husband, it made me realize there is a true love, a genuinely love. But the painful aspect of it is that and I just feel the taste of the love. I did not have much of it. It's something that is painful. So anytime I wake up in the morning, I realize he has shown me a lot of love. Ah, I feel so bad that when you know you will leave me so early, why did you show, you know? So, but I wish I can be loved again the way he loves me. I'm a teacher.
Okay.
And I'm a mother of one before I got married to my husband.
Okay, you had one child before.
Yeah, I had one child.
Okay.
So along the line, a friend invited me to a party, a birthday party. So I have to go. So on getting there, it happens that Ajigi is the MC.
Oh, okay.
So on getting there, when everybody were like, ah, you know, a birthday party now, they will say, ah, come and pray. Who is going to do opening prayer for us? They will say, Taiwo, come and do opening prayer for us now. So I stood up to go and do it. And I said, plus Jesus minus Satan. So everybody laughed. Then he now collected the mic from me and said, What is your name? I now said Taiwo. He now said, henceforth is going to be my Kehinde. I was like, Kilele. I just wave it, then I left. Again, so they were like, ah, ta ló máa bá wa cut cake? Who is going to cut this cake for us? So then I said, ah, Taiwo, where are you? Come and cut this cake again. So I have to stand up and I stood up to go and carry the cake. Then I cut it. So he was not asking them that, who is this lady? I said, I am going to be his Kenny, but he's looking at me with one kind eyes. I was like, oh, you know. So after that party, he collected my number and he left. So I never thought of he will, or I never think of maybe he will call me or anything. I never. So later he started calling me. I was like, ah, why are you calling my number? You that used to behave like a tout in a movie, you know, that impression is in my head. So anytime he called me, I would just show him, hello, kí lẹ fẹ́, what did you want? He will cut. But he never relents in calling me. There was a day he now said that, please, I want to see you. Just give me that chance to see you. And I said, okay, let me try. So all my head was all this acting, I'm actor, you know, they are not always serious. Like even if I want to see him, maybe he just invite me to a location or something like that. But on my way, when I called him, he said he's at home, that I should come and meet him. At home, okay. As old as you are, are you telling me you don't have wife at home? So I was like, your house, okay. So that day happens to be on Friday. So on getting to the bus stop, he said I should drop. I started calling his number. The number was not going through. And I'm the type that got angry so easily. I flare up. I was calling the number, the number was, and I did not even know the area. Mi ò mọ ibẹ̀ yẹn. So I was like, ah, hey. I just worry bike kan. I got one bike and I said, ah, ẹ jọ̀ọ́, mo mọ ibi tí mo ń lọ o, but I'm going back to Ijoko. Where will I see bike that will carry me back to Ijoko or a cab? The person now took me from that spot back to another bus stop. So on getting to another bus stop, I get a cab going to my own house. Now, when I got to that bus stop, he gave me the address back. Tí mo dé bus stop tó wá fún mi yẹn padà, spot yẹn padà. He now called me. He started calling me before then. Kí n tó dé bus stop yẹn ló ti ń pè mí pé, ah, where are you? I did not pick again. Ṣé I started cursing him, doing all sort of things. Ẹnu mi mú gan. I was like, don't call me again, no, don't do this, don't do that. On getting to that spot, he now said, ṣé o dẹ̀ máa wá bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ máa wá lọ bẹ́ẹ̀ yẹn. That I don't know that spirit. My body just calm. And I said, hey, let me drop. So I now drop. So I now met him at that bus stop. So it was a surprise that he now said, mo lọ kírun ni.
Oh.
Ó ní mo lọ kírun ni. So he now said we should go and I follow him. He now said, ah, when I got to the house, he said, oh, lè sóúnjẹ o. I'm the one that will cook because you are not my wife. You cannot cook for me. So let me cook. Then he said he has stew. Then he wọ́n ṣáà fún mi lóúnjẹ ṣá. He gave me food and I ate. He now said he likes nípa àwọn fẹ́ fẹ́ mi. I was now asking him that, ah, Femi, look at you and look at me. Are you telling me you don't have wife? Then he now narrate his own story that he has baby mama. And before that time, wọ́n sọ fún mi pé 15 years after tí baby mama wọn yẹn ti lọ, that was when he met me. And he went inside and bring out, can I say something?
Yes, please.
Anything?
Yes.
Bring out condom that though he has girlfriend, that he always use condom for them. But he wants to marry me. Ah, hey, I'm a nǹkan báyìí. So I now said, ah, me, I have one child, and anybody that got married to me, that child, ọmọ mú ọmọ yẹn bí ọmọ wọn. He said that's not the problem. And I said, okay, ẹ jẹ́ n lọ rò ó. Ṣe mọ̀ kálẹ̀ lómi, he will like to touch me, do this. He said, go and think about it. Anything you want. And tèmi ṣe ń lọ, mo yín mú sí wọn, I just, ṣá let me be going. When I got home, I now said, Mommy, did you know what I saw today? She was like, Kini, amebo. I now gist my mommy. My mommy now said she watched his interview on Gbajumo Òṣèré, that is truly he's not lying. That exactly what he told me was what he said on that program.
And my mommy now said, "Ah, mo dẹ̀ wá gbàdúrà fún wọn lọ́jọ́ yìí pé Ọlọ́run á wá yan obìnrin tó máa jẹ́ ìhà yín fún yín." I was just looking at my mommy with one kind as that. Ah, uh-uh. Ṣé, I don't want to say such on her. So I left. So ever since then, he will be calling me. I was like, "Kí ni gan? Kí ni? I'm a teacher. That work, I have job that I'm doing. So I don't look for a man before I will take care of my child and myself." So, but it got to a day that said, "Taiwo, ṣé kí n má pè ẹ́ mọ́?" After a long period of time, "Ṣé kí n má pè ẹ́ mọ́?" Màá ní kí ẹ má bínú. Mo ti gbọ́. So Ramadan is coming. Ẹ má bínú, mo ti gbọ́ yẹn. That mo ti gbọ́, he was very excited. He now said that, "When are you coming?" I now said I will come so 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 day. He now sent me money that you should buy pots, you should buy this, you should buy that. I now went. I now give the money to my mom that, "Grandma, please help me to buy so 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 thing." So she now bought it. Then I went there. So on getting there, she's the one. He's still the one that cook. He now said yes.
The food.
He now said, "Since you have accepted to marry me, I will come to your house. Màá wá so igi fún ẹ. So that Ramadan tó ń bọ̀ yìí, wàá lè dáná fún mi." So even before my wedding, before my marriage, before my wedding, wọ́n ti kọ́kọ́ so igi kan fún mi before that wedding. Because he is a devoted Muslim.
Muslim.
And he said, "Tó bá fẹ́ fẹ́ mi, you will convert to Muslim. But me," Yes, I'm a Christian.
Okay, you were a Christian.
I'm a Celestial. So if you want to get married to me, you will convert to my own religion. Are you pleased? And I said yes, because I want peace. So gradually, so after that, he will take me with his car. I'm going, I'm still working. So a ṣáà so igi. We started gradually. Later, he said he wants to come and get married to me, that he wants to. Àwọn fẹ́fẹ́ ní ṣùlọ́kà ni. Mi ò ní kó bímọ fún mi, ọmọ ẹyọ kan tó bí fún mi, ọmọ mi ni.
Oh, wow.
I'm not saying you should give birth to any other child o.
How many kids does he have?
He has three before. It's like, hey, on that program, that Gbajúmọ̀ Òṣèré, he said, "Ọlọ́run, mi ò ní kó gbá gbogbo, kó dá gbogbo ọmọ tó gbà padà lọ́wọ́ mi fún mi o. But tó bá lè fún mi ní méjì ń bẹ." Ṣẹ́rí, there is power in tongue o.
Mélòó lọ́lọ́run gbà lọ́wọ́ wọn?
Méjì.
Ẹ but two náà ni àwọn náà ń béèrè yẹn.
Ọlọ́run wá fún ní two, but kò wá rí two yẹn. Kò rí ẹlẹ́kejì yẹn. You see that power? Ọlọ́run fún lóbìnrin tó wá rẹwà, tó dá níwà, tó bá ṣẹ̀ sí ẹ̀. Ó dẹ̀ fún lọ́mọ méjì yẹn, but kò wá rí ìkejì yẹn.
Ìkejì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tó tún sọ̀sọ̀ yẹn, tún ẹ tún sọ.
Wọ́n ní Ọlọ́run ní orí program, Ọlọ́run àjígì ní Ọlọ́run, mo fẹ́ kó fún mi ní obìnrin tó máa dá lẹ́wà, tó máa níwà, tó máa rẹwà, tó dẹ̀ máa bá mi ṣe ẹ̀sìn tí mò ń ṣe.
tí mò ń ṣe.
Mo wá bẹ̀ ọ́, fún mi ní mi ní kó fún mi ní gbogbo ọmọ tó gbà padà lọ́wọ́ mi, bọ̀ fún mi ní méjì padà. It means pé bóyá ó ju méjì lọ, bọ̀ méjì ló request fún.
Méjì Fún.
Ọlọ́run dẹ̀ fún wọn ní méjì yẹn. Ó wá jẹ́ ọkùnrin méjì. Tẹ́ bá wo gap tí Rasheed gbà lọ́wọ́ first born ọkọ mi tó gbà lọ́wọ́ Jamal and Jemil, ah, Rasheed himself is older than me.
Wow, his first born.
Yeah. So Jamal will be 11 by June. Jemil will be 9. So ó fún wọn ní méjì padà, bọ̀ kò rí kejì yẹn, ó rí ẹyọ kan. Ẹ̀sìn tọ́dẹ̀ ní àwọn kóbìnrin bá wọn ṣe, and I converted. I'm a good singer o. Even ọjọ́ wedding mi, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ pé, "Ah, Àjíkẹ́, jẹ́ kí ọmọ yìí kó bá wa kọrin yí ẹ̀ yìí." A máa wọ́n sọ pé ẹ ti gbaṣu. So gbogbo nǹkan tí mo ti go through, tí mo ti wò pé, ah, bí I have lose hope, something like that, he wants to renew me, he wants to make me happy, to feel that woman in me. A bá mú wedding date, Àyà mi bá ń já pé àbọ̀tá mi fẹ́ kú ni.
Wedding.
Ṣe mo tẹ́ bá ti rí mi yẹ máa ti máa understand nǹkan tí mo pé àbọ̀tá mi fẹ́ kú ni, because àkọ́kọ́ mú date bí yóò pé bẹ́ẹ̀ a máa ṣe ní parlour event. Ìgbà tó máa yá, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní mú gèlè, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máṣọ. Wọ́n wò pé, ah, so kí ni ẹ wá ń bà mí lẹ́rù? So list wedding tó fún wọn gan is more than once. Bí a bí ẹlẹ́ẹ̀kẹta la ṣẹ̀ wá dúró, because bó ṣe wà elaborate sí lọ́ ṣe ń fún wọn ní list.
List.
Ẹ̀hẹ́n. So I ṣáà ṣe wedding. That was November 27, 24, 2012 la ṣe wedding. So nǹkan tí mo kàn rí pé a ti mú date wedding gan, mo kàn notice pé November ni wedding mi, mo ti lóyún, mo wá lóyún ní October. So mo fi oyún one month ṣe
ṣe wedding.
So a ṣáà bẹ̀rẹ̀ relationship yẹn. My husband is everything that I want. Ọ̀ kí n fún mi problem. Mo mọ bá yẹn ra nǹkan, mo mọ bá ṣe ń ra, even my cream, he will, ó máa wà nílé, everything. Báwọn èèyàn máa ń bá ọkọ mi pé, "À, ẹ jọ̀ọ́, a fẹ́ bá ìyàwó yín ṣọ̀rẹ́." Ọkọ mi máa ní, "Ẹ ọmọdé ni, kò gbọ́n, ẹ̀ lè bá ṣọ̀rẹ́ torí gbogbo yín lẹ gbọ́n jù lọ." And he really, he knows what he's saying, because èmi tí máa ti ń báyọ̀ ṣe máa sára dé ni, and àwọn, he has name, he needs to protect that name, because tó bá ti ṣe nǹkan fún mi, ó máa ta bá orúkọ wọn yẹn. So he needs to protect a lot of things over me. So ó máa ń protect me gan. Mo dẹ̀ ń ṣe teaching mi, tí bá ní àdáàdì jàmá, mo rí iṣẹ́ báyìí, mo fẹ́ ṣe, máa ní, wo, stress yẹn ti pọ̀ jù, you cannot do it, I don't want you to be stressed at all. So mo kàn notice pé ọjọ́ kan ìtúnu after Iléyá, no, àwẹ̀ Ramadan time yẹn ni synagogue ní issue. Synagogue ó ní problem nígbà yẹn, so àwọn artist ló máa wá ń lọ síbẹ̀ láti lọ bá a lọ sí court. Mi mọ̀ bóyá màá wọn story yẹn So He's among them that used to go there.
Okay, court. I remember the court thing.
So on his way coming, and he's fasting, on his way coming back, àwọn rò bí a mọ́tò ti dúró, so mọ́tò yẹn wà á dúró, so àwọn wá fẹ́ bọ́lẹ̀.
Okay, wọ́n wọ public transport.
Transport, wọn gbé mọ́tò wọn lọ. So he wants to get down from the bus, so he now miss his step, so that's when he fell. So he now managed to get home. So when I saw him, I said, "Ah, oh, ní kó bá mi." You know men, they can keep something to themselves if they want, they don't want their wives to know. Pé ah, oh, ní kó bá mi, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Kò dùn mí jọ, kò dùn mí. Ah, okay. Èmi ṣáà ṣe little tí mo lè ṣe, and then mo ti lóyún ọmọ kejì yẹn. Èmi dẹ̀ mo máa ń sick. Báwọn lọ́mọ tó máa wà ní location, ẹ máa gbọ́, ẹ wo ìyá Jàmáà wà nílé o, mo ń lọ lé o, mo ò ní pẹ́ o, ó lóyún, ẹ mọ̀ mo ti lóyún. So ìgbà tí wọ́n wá dé, a ṣáà bẹ̀rẹ̀ sí ní treat ẹsẹ̀. It's not much, he can go out, he still do his MC. But mo wá notice pé ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ gangan gangan wá jáde, èmi dẹ̀ wà nínú ilé. Wọ́n wá ẹmọ kan wá sọ fún mi pé, ah, Daddy Jama ti ń bọ̀. So ó tó kán wọlé, wọn ò wọlé. Ah, kí ló ṣẹlẹ̀? Níbo ló yà sí? So ìgbà tí máa rí pé mo rí pé wọ́n ti wá ẹsẹ̀ yẹn, wọ́n ti wá ń gbé Tiro ẹsẹ̀ yẹn.
Wọ́n ti ń tiro.
I was like, "Ah, Daddy Jama, ṣé bí mo dẹ̀ sọ fún yín pẹ̀lẹ́sẹ̀ yìí, ẹ ṣáà ní kinní kan kinní kan." Wọ́n ní wò má wọ̀rí, ó máa lọ lọ bá mi ra Nova. Wọ́n ṣáà sọ àwọn oògùn yẹn mú lọ. So ẹni tó wá fẹ́ wá bá mi ṣerun, ibẹ̀ yẹn mo ti mọ̀ pé ọkọ mi ti kú. Wọn ti kú o, but moment tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, because ẹ mọ̀ tí ẹni tó jẹ́ pé ó ní action, tí ò kì í fẹ́ kí nǹkan ta léhùn, tí ò kì í fẹ́ disgrace, tí ò kì í fẹ́ anything. Ẹni yẹn wá ń bá mi ṣerun, tó wá máa ń bá mi ṣerun mi lé ni. Ẹni yẹn wá jókòó síbẹ̀, so wọn ò fẹ́ dìde kẹ́ni yẹn mọ̀ pé nǹkan ń ṣe àwọn. Wọ́n ṣà, wọn ò dẹ̀ fẹ́ pè mí bóyá kí n gbé potty wá àbí anything. Wọ́n wá fẹ́ try pé káwọn manage dìde. Bó ṣe dìde báyìí, ọkàn ṣubú ni, ọkàn tọ̀ sára ní public. Ah, ibẹ̀ mo ti wò pé, ah, Daddy Jama.
Ní public.
Ní public, but ilé náà ni, kò ń ṣe pé ní bí níbi corridor.
Compound.
Compound wa. So ah, Daddy Jama wá rush wọn lọ sí hospital. So first one, wọ́n dẹ̀ dé. Nígbà tó dé, ó ní àwọn oníyàn kan tó máa bá wọn wọ, tó máa bá wọn tó ṣe mọ̀. It has a limit to what I can do since tó ti involve an elderly person that has to be his blood. So I just have, okay, all my own ti tèmi ṣáà ni pé it should be okay. I'm 8 months pregnant pẹ̀lú ọmọ ọdún 2. A ṣáà gbé wọn wálé, wọ́n ṣáà ń bá wọn ṣẹ̀sìn. Ẹ̀ mọ́là yẹn wá bá wọn ṣẹ̀sìn yẹn. So ẹ mọ̀, èmi mọ̀ ọ̀ kí n jẹ́ ń ṣe nǹkan kan àná, àwọn tó máa ń bá mi ṣiṣẹ́ ńlẹ̀. So iná mo wá sọ fún wọn pé ní Thursday, wọ́n wá sọ fún mi pé lọ ya scan. That was in the night, that I should go and do scan. Mo sọ fún wọn pé, "Why will you ask me to go and do scan in the night? Ha, ẹ jẹ́ kó dàárọ̀ lánàá," not knowing that àárọ̀ ọ̀la yẹn, wọn àárọ̀ ọ̀la yẹn ló máa kú. We said, "Go and do it, go and do that scan." Mo máa ń pe mummy mi pé àmì mommy girl, mummy, ẹ wo Naija mama ní lọ ya scan kíní kan kìíní. Now say, ah, bó ṣe fẹ́ nìyẹn, ó yá lọ yá.
Mo wá lọ ya scan yẹn. So bí mo yẹn tún lọ ya scan, èmi ti drop phone mi sílé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè mí. Wọ́n wá sọ fún neighbor wa pé ìyá Jàmá mò ń pè tí ò gbé fóònù yẹn. Wọ́n sọ fún wọn pé kò mú fóònù lọ, fóònù wà ní ilé. Bí mo ṣe wá dé, mo wá fún wọn ní ìwé scan yẹn. Wọ́n wá ní ọmọ inú mi ò develop. Àwọn he is now abusing me that, ah ah, ìgbà tó ní jẹun, ṣáà lọ tẹ̀bà fún mi ò kémi jẹun. Tí n bá ti jẹ, ó máa dé inú títí ẹ̀ mana. Ṣé tẹ̀yìn bá jẹ oúnjẹ, ó máa dé inú ti tèmi? He said I should go and do it. But that period, kò sí nǹkan kan mọ́, kò sówó. Talk less pé a fẹ́ tan candle, no money to buy candle. As at then, they are selling candle maybe ₦10 or ₦20. No money to buy candle, no money to buy anything. I will just call my mommy that, "Mommy, buy." My mommy will buy a lot of things, buy pepper, buy this, buy that. Wọ́n máa rà títí, wọ́n máa ra battery, wọ́n máa ra àwọn rechargeable light, wọ́n máa rà fún wa. But I'm doing everything. Tí n bá tèmi èmi, you know I'm pregnant, wọn ò dẹ̀ lè rìn gbogbo ìgbà yẹn mọ́, so mo máa lọ school. Tí n máa gbé wọn síbẹ̀ láàárọ̀ tí mò ń lọ sí school, màá ti wò bẹ́ẹ̀ òrùn màá ti débẹ̀, so màá kúrò ní school, màá wá gbé wọn kúrò níbẹ̀ yẹn again, and I'm pregnant. Màá tún wá gbé wọn kúrò níbẹ̀, màá gbé wọn wọnú ilé, màá tún padà síbi iṣẹ́. I'm doing everything. Tẹ́mi bá gbé wọn báyìí, Jàmá máa bá mi gbé potty, that my 2 years old boy and my daughter. Àwọn yẹn, oya, bring potty, do this. Èmi àtàwọn ọmọ mi náà làjọ ń gbé wọn yàgbẹ́, gbìṣàndí fún wọn, ṣe everything. So ọjọ́ yẹn, àwọn Ìfàkọ̀jàyè local government wá wá, so he was now telling them that a lot of things that I did, pé ìyá Jàmá try fún mi o, kìíní kan. So àárọ̀ ọjọ́ Friday ṣá, mo wá ní apé kò sómi ńlé, pé mo fẹ́ pọn omi. He now said, "Don't do anything o." But èmi kàn rí wọn pé lóru tí n bá jí, màá rí pé wọn ò sùn. He is looking at me. Ah, tẹ́ Jàmá ẹ̀ sùn ni, a ní màá sùn, a tún pretend, a ṣe bí pé òun sùn, kò tún ní sùn. Bọ̀ǹgbà tẹ́mi ṣàjí lára, mo ní wo Jàmá ò ní jẹ́ kí n pọn mi sí. And he will be telling people that ṣe rí pé mi ò dá a láàmú, òun ló fẹ́. Mo wá dọ́gbọ́n because I don't want him to feel bad, maybe I'm stressing him or something. I now went to the other house to go and borrow bath so that I can fetch maybe two water or one kí ẹni tó ń bá wa pọn mi tó dé. So I fetch one. I was trying to go and fetch another one. That was when I heard the call that Daddy Jama is calling me. Ìgbà tí mo wọlé, wọ́n ní bolo tí ń bọ̀. So I have to drop that bath on the main road. Are you getting it now?
Yeah.
So I will not know that I'm fetching water.
You you're Water.
Mo wá wọlé, "Where are you coming from?" Mo ní àmú ṣe exercise, due to my condition I have to do exercise. You know, say, "Ebi ń pa mí o, kí ni o fẹ́ sè?" Mo wá ní, "Ah, ebi tètè pa yín láàárọ̀, okay. Mummy kí mọ́. I am perceiving one odor, one jollof rice odor yesterday that you are cooking. You are going to cook that condition rice for us this morning. Is that condition rice that we want to eat?" That woman was even laughing at me that, "Ah, Ìyá Jama, ẹ pẹ̀lẹ́." So I now went outside to buy groundnut oil because I need nǹkan lé, you know I said it. So on coming back, that was when the woman now said, "Wọ́n ti ń pè yín." Tí máa wọnú ilé, I just met him unconscious. Bó ṣe tán nìyẹn.
Just like that.
Yeah. I met him unconscious. I was like, "Oh, Daddy Jama ti kú." Everybody was, àwọn tó ti wá wà mí wọ́n sọ pé, "Don't say that again." They took me outside pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́. "Don't say that again."
With pregnancy.
With pregnancy. I did not even see anything again. I did not even hear anything again. The only thing I am just saying that Daddy Jama ti kú. So I started calling his family member pé bó lẹ́wà. But he has, tí Rashidi tó wá dé, mummy mi gan ti wá dé. Gan tó wá dé. So my mom now said, "You are the first born, just carry your father." So he have to give up the ghost in his son's hand. Another journey. As if they are expecting my husband to die that day so that they can send me away.
Who?
So láti ibẹ̀ ṣá, a lọ sí ibi tó fẹ́ sin wọn. I did not even wear anything. I just only, if you go to Google, you will see those pictures. You will see where, you will know exactly what I'm talking about. So we went to the village. You know he's from a royal family. So we, àwọn òde lè sin wọ́n anywhere. And I'm not saying that pé ilẹ̀ kan wà tí wọ́n ní ẹ lọ sin wọ́n síbẹ̀. They said no, pé wọn ò lè sin wọ́n anywhere, pé wọ́n máa gbé wọn dé ìlú wọn.
Ibo ni ìlú wọn?
Ọ̀nà Abẹ́òkúta, Akínyálé ló ń pè bẹ́ẹ̀. Tá ṣá máa débẹ̀, wọ́n sin wọ́n.
So wọ́n ṣe sí wọn tán, ẹ̀ mọ̀, wọ́n máa ṣe family meeting. Lẹ́yìn ṣe family meeting wọn, it was that my husband first born that stood up that said, ṣe mọ̀ pé Àjíkì ti kú báyìí, àwọn ò lè tọ́jú ìyá Jamal, kí ìyá Jamal máa lọ lé wọn.
Ah, lọ́jọ́ tẹ̀sí wọn. Àwọn wo?
I said it. My husband first son. If he is there, I would say, "Daddy," that's how I used to tell him. It's you that said you guys, you people, they cannot take care of me. That I should go back to my parent house. So, and my mommy, you know, my mommy cannot follow me. Àwọn ọ̀rẹ́ mummy tó wá wà ń bẹ̀ ló wá mú mi padà sílé. But they gave me one gift. That is the mat tó fi sin ọkọ mi. But unfortunately, Ẹ mọ̀ mọ́tò tó fi ní kó gbé mi lọ lé yẹn, ẹni tó fi sin ọkọ mi, wọn ò gbé kúrò nínú mọ́tò yẹn, so it means wọ́n dash me.
Mat tán fi sin wọ́n báwo? Ẹni tó fi sin wọ́n, ṣé bọ́ máa ti sin wọ́n pẹ̀lẹ́ nínú?
Ó ní Ó ní kan, ẹ mọ̀ kó máa tie wọn, wọ́n máa so wọn pẹ̀lú aṣọ white, so wọn lè gbé wọn pẹ̀lẹ́ níyẹn sínú ibẹ̀ yẹn.
Ṣọ́ máa ń dá padà ni?
Bọ̀gbà tẹ́ni yẹn máa délé, kò rántí gbẹ́ni yẹn lẹ̀, so èmi, mọ́tò tó gbé mi yẹn kò gbẹ́ni yẹn lẹ̀. Mọ́tò, ẹ mọ̀, a rent mọ́tò tó gbé mi wá yẹn ni, so èmi ò bother láti sọ fún pé ẹni wà nínú mọ́tò, kó ṣàgbé lọ. So ó ṣàwá kó èmi àti àwọn ọmọ mi. Mi ò mú pin jáde kúrò níbẹ̀, not even pant, aṣọ tí mo kàn sáré wọ̀ pé ká fi
Okay, ẹ má bínú ma. Are you saying they took you from that place to your parents' house? You didn't go back to your house that you were living with your husband. Why?
Àwọn ò lè tọ́jú mi.
Ẹ bọ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa lọ lé yín ná.
Àwọn ò lè tọ́jú mi. So from there ṣá, anyway, ni mo gbà dé ilé wa. And remember, I'm 8 months pregnant. Mo dẹ̀ máa ṣe opó. So tí mo yẹ ti délé wa yẹn, I can't go to anywhere again. So ilé àwọn òbí mi ni mo ti ṣe opó. That very night, daddy mi jẹ́ kí n sùn. Second day, my daddy was like, níbo lẹ ti gbọ́ nílẹ̀ Yorùbá tí ọmọbìnrin tán fẹ́ ní ṣùlọ́kà tí lọ́ ń ṣe opó nílé ìyá àti bàbá ẹ̀ nígbà tí bàbá tiẹ̀ ò tí ì kú? So my daddy was like, àwọn náà tún fẹ́ wá lé mi. Ibẹ̀ ni mummy ti wá sọ fún mi pé, ok, family ọkọ le, ẹ̀yin náà tún máa wá le. Mummy wá lọ pe àwọn èèyàn pé, ta ló ń ṣerú ẹ̀? Ẹ dẹ̀ rí condition tí ó wà. Wọ́n ṣàṣọ tìyẹn ṣá. Mo ṣáà ń bá yí. Àwọn fẹ́ ṣe 8 days, wọn ò fẹ́ kí n wá. It was Uncle Saheed Balogun that now said, "Wait, she's the one we know. When everything is down, everything is tough, she's the only one that stood with this man. Why will you want to quit her? It's not done." Uncle Saheed Balogun ló wá pé èèyàn kan, ẹni yẹn jẹ́ ìyàwó ẹ̀gbọ́n Daddy Jama, pé miss, tẹ́ bá fẹ́ ṣe o, ẹ gbọ́dọ̀ gbé ọmọ yìí débi tó ti fẹ́ ṣe 8 days yẹn. Wọn ò fẹ́ káwọn èèyàn rí mi rárá.
Why?
I don't know. Mo ṣáà débẹ̀. Nǹkan tí mo lè, ah, kí ni mo fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. It was Uncle Saheed that will now be speaking. Even Uncle Saheed ò fẹ́ máa sọ̀rọ̀ fún mi. Aunty Aisha of a blessed memory, Aunty Aisha
Aisha Abimbola.
Abimbola. We said, "Saheed, tó bá ní ìwọ ń fẹ́, ṣọ́mọ alẹ́ mi náà ń fẹ́? If not, I will not even see any help, because people will be looking at me that tán bá help mi, ọmọ aláwọn ń fẹ́ mi àbí anything." And I'm just 29 then. Mo ṣáà débẹ̀, wọ́n gbé mi débẹ̀. Àtọ́lẹ̀ ṣe tán, mo dẹ̀ padà lélé wa, mo continue opó mi. Ṣé mo pé ẹ ti mọ̀ pé ẹni yìí wà nínú oyún, òun dẹ̀ ló ń ṣe opó. You guys, ẹ dẹ̀ máa ṣe 40 days tí màá fi jáde opó. Nobody tó tiẹ̀ contact mi pé báwo ló ṣe fẹ́ ṣe ìjáde opó àbí anything. Ilé wa náà mo ti ṣe ìwọ̀nba àkàrà tí mo fẹ́ ṣe. That was when Mr. Bond came through for me. Ẹni yẹn kàn tiẹ̀ pè mí ni pé, "Are you so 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 person?" But gbogbo gbà yẹn, I used to do like if I'm mad. Tẹ bá pè mí, tẹ bá sọ̀rọ̀ àdàmà kọ́ máa jágbe mọ́, "If you want to talk, talk o. Tẹ bá sọ̀rọ̀, kẹ kó ṣe kúrò lórí fóònù fún mi." But it's like the person that called me that I don't know if he is the one or anybody. But I understand, just calm down. I'm calling from Best of Nollywood. Ha, yeah, I am sorry, ẹ má bínú. Ntúwà Bẹ̀rẹ̀ sí ní sunkún lọ́wọ́ ní pé ẹ mọ̀ jama 2 years mo ṣẹ̀ṣẹ̀ máa register ọmọ mi. Iṣẹ́ tí mo ń ṣe báyìí, I can't continue again because mo ti lose iṣẹ́ mi. Ọmọ mi ò lè, àwọn ọmọ mi ò lè lọ school bẹ́ẹ̀ yẹn mọ́. Àláṣọ àní kankan, no shelter. Even tẹ bá débẹ̀, tẹ bá rí ibi tí mo ń sùn sí, you will just be crying like this pé ah. Àwọn wá ní okay, owó school fees àwọn ọmọ ẹ̀ tó máa fi resume. He now sent it to me. Mo wá lọ register àwọn ọmọ yẹn. So my hope was that pé ah, jẹ́ n lọ ṣiṣẹ́, kí n ṣiṣẹ́, tí n bá ṣiṣẹ́, at least I will see money. But don't forget, I am pregnant 8 months then. Mo wá ṣopó 40 days. So
Inú opó lẹ máa bímọ sí nìyẹn.
Ó kù díẹ̀. So ọjọ́ yẹn wá bọ́ sí, nígbà tí mo parí opó yẹn, ó wá bọ́ sí September yẹn, wá bọ́ sí for September 14, bí i September 14 yẹn wá bọ́ sí Monday. Mo wá lọ síbi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, tí mo ti resign kí n tó lọ fẹ́ wọn pé mo fẹ́ ṣiṣẹ́.
Fẹ́ wọn.
Ah, máa ní wọn lè gbà mí o. Even if you interview me, if I come to you that I want to work, if you interview me, tẹ́ bá ń sọ ab ni màmá sọ, I don't even know what I'm saying you. I will just be saying rubbish. So you will just be looking at, if you don't really know me, you will just be looking at me that, ah, this person cannot teach you. Ẹni wá lóun ò lè gbà mí. Alẹ́ ọjọ́ yẹn ni mo bímọ.
Ẹ fẹ́ kó gba olóyún tó yún ẹ̀ ti dà bẹ́ẹ̀ yẹn.
Okay, if I did not work, how will I survive? I'm the hope of my own family. And I have kids. Wọ́n á jẹun. Who will I run to? Ṣáà bímọ lọ́jọ́ yẹn. Mo ti sanwó hospital gan. Kó tó mi sùn mọ́jú níbẹ̀ yẹn mo tí mo fi lọlé. So they came, àwọn family ọkọ mi ṣáà wà ní after, maybe after 3 days. Tó wá wò mí. For them to say, "Mummy, ẹ ṣé, ẹ kú ìtọ́jú ọmọ yìí." Wọ́n lè sọ. Ibẹ̀ yẹn mo ti wá, ẹ mọ̀, ìkanra, mo fi wá sọ̀rọ̀ pé kẹ́ tún wá sọ fún àwọn òbí mi pé ẹ ṣé, ẹ kú ìtọ́jú ọmọ yìí, ẹ fẹ́ lọ gbàṣẹ lọ́wọ́ olórí ẹbí yín. Ha! Baálé ilé kú, ilé dahoro. Ẹ fẹ́ lọ gbàṣẹ lọ́wọ́ olórí ẹbí yín. So ẹ rí, tẹ́ bá lọ wo Google, tó bá post pé mo bímọ, 15 ló máa ń claim because they were not there. I gave birth on the 14th of September 2015. So it was 45 days after the incident ni mo bímọ. Gbogbo yẹn náà tó ṣe náà, mo tún ṣì wò pé okay, kò sí bẹ́ẹ̀dì tí mo fi ń sùn, kò sí kankan. Ẹ mọ̀, ẹni tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ, ilé wa kò sí roof, just two room. Ẹ mọ̀ nínú àwọn site, àwọn ilé. It was someone that now came. That person now, I don't know how they got the link. They now went to synagogue. They now said synagogue said I should come. It was now synagogue that now gave me money. But àwọn tó mú mi lọ náà ti yọ half, but at least mo ṣì rí nǹkan. I really appreciate them. Ó dẹ̀ fún mi ní rice. So it was that money that I used to buy bed. Ọmọ á ṣáà sùn. Even if me, I'm sleeping on the floor. Ṣé bó mọ kókó máa sùn? Mo ra bed, mo ra àwọn nǹkan tí mo mọ̀ pé mo need. So rice tí synagogue fún mi, mo wá fún àwọn widow tó wà ní nearby náà nínú ẹ̀. So mo wá fi tó kù bíi one bag àbí half bag, àwọn ẹ̀ mọ̀, àwọn small small bags, mo wá fi ṣe mímí ọmọ mi. But mo make sure pé mi ò fẹ́ jẹ̀bi wọn. Mo gbé ọmọ yẹn dé family house wọn ní ọjọ́ némi yẹn, mo gbé débẹ̀. A dẹ̀ ṣe kó mọ tán, ó dẹ̀ tún ní máa lọ ilé wa. Inú òjò ni mo gbé Ayọ̀túndé kúrò ní family house wọn. If they are hearing, if they I ọjọ́ kan ṣì máa bọ̀ tí ọ̀rọ̀ máa kànrọ̀ láàrin èmi àti wọn. But tọ́wọ́ èèyàn bá tí tan èkó dàbí bọ́ọ̀lù ṣe ń sọ, kò ní pè lẹ́kọ̀ọ́ tó pa bàbá. Mo ṣá bí mo ṣe ń rọ̀fẹ́ nìyẹn. That ìjàmọ́ ò fi wálẹ̀ fẹ́ anybody, but ó fi wálẹ̀ fún Uncle Seun, because I'm seeing Uncle Seun for the first time.
Ṣeun, Mr.
Mr.
Seun Olókìtì.
And he has been doing a lot. Uncle Seun, nǹkan báyìí kò sú wọn. Ìgbà mi ojú àmà tì mí pé à ṣáwa nìkan ni, ṣáwa nìkan ni. But tí n bá ní choice, I will run to Uncle Seun, ẹ jọ̀ọ́, báyìí báyìí, and he will immediately we do something. He will Mi ò tí ì rí access, mi ò tí ì bá wọn sọ̀rọ̀ rí one on one since 9 years ago. He has been.
Told me he hasn't met you.
I'm seeing him for the first time. Ìgbà mi gan mo lè sọ pé, "Ah, ghost tó ń help wa yìí, ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ jẹ́ kí n tiẹ̀ rí yín lẹ́ẹ̀kan." He said, "Okay, we find time." I'm seeing him today. So àwọn ló wá dúró bíi family ọkọ àti bàbá àti ẹ̀gbọ́n fún
Journalist. It's okay.
When I met my husband, you know I'm very young and I'm very beautiful. So àyà wọn máa ń já pé àwọn ò fẹ́ kán gbà mí lọ́wọ́ àwọn. So mo ń lọ school, mo ń ṣe PT náà nígbà yẹn. Mo ṣe PT NC program kan nígbà yẹn. Mo wá sọ fún un pé, "Okay, if that should be the case, you are making me happy, what next?" But ṣé mo ọgbọ́n ọmọdé, ọgbọ́n ọmọdé àtẹni tí ò máa ní, "Okay, I will quit. Tí má ti wá bímọ fún yín, tẹ́tí mọ̀ pé I am in the relationship, I am your woman, you will not continue. I will not start my education back."
So you stop.
I stopped my education because of my husband, Ajigijaga. Hoping that when I give birth to my child, then I will continue. He sponsored me. I dropped my music career because of my husband, Ajigi. I'm a very good singer. This Awesome, Awesome máa ń bẹ̀ mí pé òun fẹ́ kọ alto fún mi. When Awesome, tó Abẹ́ nígbà tó wà pẹ̀lú Làkà àti Ẹlẹ́yẹlé, tó bá wá sí studio then ní Mojísọ́lá, ó máa ní, "Ṣé Táíwò ló ń ṣiṣẹ́ lọ́wọ́?
Awesome, Oh.
Táíwò, ẹ jẹ́ nǹkan alto fún." I have to drop that career and ìbejì olórin ni mí. So I dropped my career, I converted. Èmi mo gbá àwọn parents mi wọ Sẹ̀lẹ̀. But I dropped that religion because of my husband, Ajigijaga. Now, he now died. Oh, what? Kò sí nǹkan kan, I was left with nothing. Where will I start from? I was left with just that, my child, My children, and the pregnancy, no clothes, no food, no shelter, nothing.
Your son.
Even if I said I want to go back to school, don't forget I am having two kids already. And mo dẹ̀ lóyún, who want to sponsor me? I can't go again. Okay, mo kọ́ building material. Where will I see money to start that building materials? Kò sí. Then everything has jeopardized. At times I would think that, ah, tí n bá mọ̀ pé báyìí ló ṣe máa rí, I won't go into it. Ìkà ló ṣe fún mi. Ó tún wá kú tán, àwọn ẹgbẹ́ ẹ̀ tún wá dà wá nù. But mo máa sọ fún Àjígí pé, wo, ó jù mí lọ lóòótọ́, you are older than me. Tó fi kú, gbogbo nǹkan tó fẹ́ láyé ni mo bẹ́ẹ̀ fẹ́, táwọn baby mama ò lè dúró ṣe nínú ilé ẹ ni mo ṣe. Ẹ̀sìn tí mi, ẹ̀sìn ẹ̀ ò ń ṣẹ̀sìn mi. I converted because of the love I have for you. You now think this is the reward.
His fault.
Ìgbà mi ti máa wò pé kí ni mo fẹ́ ṣe. Mo máa ń kiri o. Wá gbé ọjà mi sórí sìn. I go to 5 days market. I will hawk. Hawk that my husband will not allow me to hawk when he was alive. I will hawk so I can feed my children.
It's okay.
My husband is my best friend. I don't have friend. Mi kì í jáde. Táwọn ọ̀rẹ́ wọn bá fẹ́ invite wọn sí program, wọ́n máa ní tó o bá ti mú ìyá máa wá. Má wá sí party yìí. He will now said, okay, he will now take me along. Táwọn yẹn bá ti bá rí, máa ní ẹlẹ́yà jáde lẹ́nu, ẹlẹ́yà jáde lẹ́nu. Ó ti wá di pé ẹlẹ́yà ẹni tí ò kí ń wá jáde yẹn, that I'm not used to that thing. I'm now doing it. So the stress is much on me. My beauty has faded.
No happiness. I am doing everything to make my parents and my children and everyone around me happy, to make them happy. But where is my own happiness? Where is my own happiness? So I am doing it. I'm still in my parent house, sha.
That's where you're still staying till now, after 9 years. Wow.
Omi máa ń dà wá láàmú. Tómi bá bẹ̀rẹ̀. There was a time I called. I said, "Ah, ẹ jọ̀ọ́, ó tiẹ̀ jẹ́ bisikíìtì lágbára yín ká. Ẹ wá bá mi rà fún àwọn ọmọ mi lóṣooṣù. Àbí anything tẹ́ bá ṣàwòpẹ́ tiẹ̀ lè fi assist mi." Ta ló gbàdúrà? Age mi, I'm 29 then. I'm not even up to 30. Àná ni mo pé 38.
Yesterday was your birthday.
Yes. Yes, said maybe was it not last year? That time. Last year mo ṣẹ̀ṣẹ̀ pé wọ́n gbọ́ pé ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ ṣe nǹkan kan fún mi. Ẹ jọ̀ọ́.
Ta lẹ pè?
I called the first born of my husband.
Okay.
He now said, ah, nǹkan táwọn lè ṣe fún mi ni pé ogún kan ṣoṣo tó pín fún àwọn ọmọ mi ni mo lè tà. Ṣe mọ̀ pé mo nílẹ̀ kan wà then, bó ṣe mọ̀ gbà tí ò sí kankan, kò sí kankan, èló ló máa rà? Even the person that bought it, when we are suffering, when you are suffering, if you have something, you will sell it. Tó máa fẹ́ fún ẹ 500, okay, jẹ́ fún ẹ 500 lẹ́nu, kí fún ẹ ₦100 lọ́la. Káwọn ọmọ mi ṣàjẹun, kí ṣàsanwó school, kí má ṣẹ̀sìn, kọ́ má ní ṣó tán. I have to sell the land then. So it was now last year, that is after 8 years, 8 years, kí n ṣẹ̀ṣẹ̀ tó wá pè mọ́. Àwọn ọmọ mi ò dá anybody náà, family daddy wọn. Kí n ṣẹ̀ṣẹ̀ tó wá pè wọ́n ní last year pé ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe fún wa? Lọ́wọ́ ní ilẹ̀ yẹn la máa ta, ilẹ̀ yẹn wà ní ìlú wọn. Ah, mo rò pé ogún kan tó àwọn ọmọ mi tún lè jogún bá, tán tún lè fi mọ̀ pé ibẹ̀ dẹ̀ lọ́sìn dájú, tán fi lè fi mọ̀ pé okay, this is what we inherit from our father. Màá wá ta, but no choice, grooming níbí, ládìlápò lọ́hùn, eléyìí different type of loan is on my neck. Oh, tẹ́ bá rí mi bí i few months ago, God sef, you will not even like me. I might even said I'm not coming. Because the way I am, it was my daughter that took me to where I barbed this year. Mo ṣẹ̀ṣẹ̀ nítorí birthday mi, mo ṣẹ̀ṣẹ̀ réyàn tó ṣẹ̀ṣẹ̀ lè bá mi gẹ̀, mo wá wò sí pé kè yọ̀dà ìpè irun fit me, I will be barbing it like this. Ṣẹ́ni tó ò tí ì rówó jẹun ló fẹ́ rówó fi ṣerun? Ẹ́ ṣé àtàlẹ̀ yẹn inú ilẹ̀ tí mo wá tà, wọ́n láwọn máa gba iye kan, àwọn máa gba iye kan. Tó bá tẹ̀ wá ń gba iye kan lọ́wọ́ àwọn ẹlòmíì, do they supposed to collect anything from me?
Your husband's family.
Yeah.
Wọ́n fẹ́ gbowó nínú ṣẹlẹ̀ yẹn pọ̀ ní ṣó Èló lẹ́tà?
tó pọ̀, one plot. Mo ta 500.
Èló ló wá gbà lọ́wọ́ yín náà?
Ó dà pé wọ́n gba, wọ́n ní owó, ok, wọ́n kọ́kọ́ gbowó sọ́fẹ̀, wọ́n ní àwa mẹ́ta, Rashidi ní àwọn Àdìjá ní sọ ní ó dà pé 150, so àwọn táwọn ọmọ mi jẹ́ 50,000. Wọ́n kọ́kọ́ gba 50,000 nínú
500.
Owó táṣà máa gbà nínú owó yẹn àti owó bóyá owó ìkíní kan ṣà máa jẹ́ bóyá bíi 120, bóyá wọ́n la ìgbẹ́ or something, máa jẹ́ bíi 120.
So kù 380.
N tẹ̀ fẹ́ san gbèsè loan, I want to do this àti jẹ gbèsè. Màá kọ́kọ́ san kọ́kọ́ mi tiẹ̀ lè balẹ̀ díẹ̀. Owó tó ṣàkó mo lọ fi gbá àkúbè, àwọn àkúbè sọ ìta pé kí n ṣáà gbé pé clearance ká ṣáà ta.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n wà nílé.
Ṣé wọ́n lọ school?
Wọ́n lọ sí school. Wọ́n lọ school. Bíi term yìí sí. Kò sí term. Mo lè pẹ́ kó ṣe wọ́n kó ṣe wọ́n wò.
Nítorí
Mo ti rí iye kan. Ẹ fún mi ní iye báyìí. You just said send account number. Ṣé wọ́n máa dúró dìgbà báyìí? Uncle Ṣeun náà jígì fi wálẹ̀ fún.
And I'm not even sure bóyá wọ́n mọra wọn bẹ́ẹ̀ yẹn ńgbà tán wà láyé gan.
Me, I will support you. I will believe what you said because me as a person, I'm seeing him for the first time.
Ṣé òun act now? Ṣé Olókètí doesn't act.
Just
It was because he told me that òun kàn fẹ́ kọ story yín, ibẹ̀ lòun ti mọ̀ yín, because he was a popular actor that died, so he wanted to write his story, the widows or the story of Ajigijaga.
Ẹ orí phone. You know, Orí phone.
Ẹ ó sọ pé bí tẹ́tí mọ́ra náà nìyẹn.
Tí mo tún ṣe pé
I'm not sure.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Mi sure pé wọ́n mọra wọn, Mr. Seun Olókètúyì àti
Yes, I used to tell people, mo máa sọ fáwọn èèyàn pé tó bá ń ṣe nǹkan, máa ṣe o, because o lè ló máa pẹ́ kó máa pẹ́. You can say it will be far kó má pẹ́, and you can say it will be very near kó má wà near, kó wá jẹ́ kó má wá gùn. Mo wá sọ fún Daddy Jama pé wo, ìyà ò gbọ́dọ̀ jà àwọn ọmọ tó kó lé mi lọ́wọ́ yìí o. Ìgbà míì tí bá pọn ọmọ yẹn nígbà yẹn báyìí, tí bá pọn Ayọ̀túndé yẹn, àwọn akéń títí pé ṣé bí ìyà tó fẹ́ fi jẹ wá náà ló fi ti fi ń jẹ wá yìí, ṣé bó ti rí, ṣé bó ti rẹ́yìn mi, ó ti rí èlé máa aṣá máa lọ àlẹ́ bí àlára. But mo máa sọ fáwọn èèyàn pé àwọn tó ń help me, nobody can see me on the road and said, "Ashabi, it's me that is helping you." And me, I cannot say, "Lágbájá, is you that is helping me," because I don't know me mọ anybody.
Ṣé àwọn ta ni ọkọ yín close mọ́ díẹ̀ ní industry nígbà tó wà láyé kó tó di pé wọ́n dolóògbé?
Actually, ọkọ mi close mọ́ Uncle Saheed, and Uncle Saheed has really tried for me then. He really tried for me because then I remember they host a program for a widow, myself and ìyàwó, the wife of the late Yomi Ogunmola.
Oh, okay. Aunty
Then at White House. So wọ́n host program fún wa nígbà yẹn, and Fúnkẹ́ Ẹtì then, ẹ mọ̀ pé mo ní aṣọ, something like that, and Fúnkẹ́ Ẹtì, aṣọ tó fún wa ní that one year, àwọn ọmọ mi sì lò fún bẹ́ẹ̀ bí 3 years. A full Ghana must go lọ fi kó aṣọ fún wọn. So they really try their best. Everybody has their own problem too, one or two things that they are facing. So me, I'm not expecting much from anyone, but if anybody bá ṣe fún mi, it will be a pleasure and a surprise, and I will be glad. Tí anybody bá dẹ̀ ṣe fún mi, I will not take it as offence. Ṣé you understand? So though then my husband was once the chairman of Ifako-Ijaiye local government, àwọn afis, àwọn.
Okay. In ANTP also, okay.
So I don't know the closeness between them, so I can't say much about that.
Much, Okay.
Àwọn family ọkọ mi, kò ṣe pé wọ́n ṣẹ̀ mí o. Oníkálukú ló ní nǹkan tó ń face nínú ilé ẹ̀, kò ṣe pé wọ́n ṣẹ̀ mí. So èmi kàn ń wò pé kò bá da kán ṣe díẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí àwọn ọmọ yẹn, torí ọ̀la gùn gan.
Bẹ́ẹ̀ni. Okay, so kí lẹ fẹ́ ṣe gangan báyìí?
Actually,
Àbí kí ló wù yín kẹ́ ṣe?
Ah, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, business náà mo fẹ́ ṣe, because this time around mo máa ń bínú gan-an, mo máa ń bínú bínú, so I have to quit teaching kí n má lọ ṣe àwọn ọmọ ọlọ́mọ léṣe. I can't teach again because, ah, I used to get angry, máa kanra àwọn ọmọ mi gan. So I can only do business. Inú mi ò kí n dùn. I'm a sadist.
No, you are not a sadist.
In Jesus' name.
Jesus, amen.
Because so mo wá wò pé èèyàn kan wá sọ fún mi pé bóyá tí n bá ṣí beer parlour, bóyá táwọn èèyàn bá wá ra nǹkan from there, since mi iná rẹ̀, I don't have friend o. The only friend I have náà ló ti kú yẹn, so I don't know how to make friends. So tó máa ń mu ọtí, tó ń ṣeré, tí máa ń gbọ́, tó máa ń pa mí lẹ́rìn, màá máa rẹ́rìn. It will not be as if màmá kan máa déjú mọ́nu ilé sunkún sunkún sunkún.
Ṣé beer parlour yẹn ló wá wo ẹ̀yin gangan ṣe, aside nǹkan tẹ́yàn yẹn sọ? Ṣó ní business tó wù yín ṣe gangan?
Business tó wù mí ṣe gangan gangan is clothing.
Clothing, okay. But ṣé nírú environment tẹ wà yẹn, ṣe fi pé clothing máa lọ, ó máa make sense?
Ó máa make sense because me, ibi tí mo wà, ẹ mọ̀ pé mo ń ṣe náà. You know I said it earlier that I will buy akube.
Akube.
I can buy akube today, tomorrow I buy little jean kí n ta, ọjọ́ tó tún bọ̀ kí n tún ra senator materials, kí n tó tún bọ̀ kí n tún ra singlet.
So
I'm doing it mọ́ra wọn, tí bá rí owó
owó business yẹn, ó máa lọ dáadáa fún yín.
If I see money to do it.
Kí ni gbogbo story ìtàn ayé yín, kí ló ti kọ́ yín? What has it taught you as a person?
Àbí ṣó níbì kan tẹ́ ti rò pé ẹ ti ṣe mistake? Kí ló kọ́ yín?
Initially, ìwé mímọ́ ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá bàjẹ́,
The foundation is destroyed.
Kí
Kí lolódodo fẹ́ ṣe? What can the righteous do?
So actually, I don't see it as if I make any mistake. The only thing I can see is that there is something they called destiny. Destiny. Ó lágbára gan. You can only try. You cannot beat destiny. No. O ò lè kọjá ẹ̀. Nǹkan tó wà ní destiny yẹn gangan gangan ló máa ṣe. I came to Ajigi's life as God sent because tí mi bá fẹ́ ọkọ mi, Ajigijaga, ó lè jẹ́ pé because kò ní sí ọmọ kankan tó máa wà lọ́dọ̀ wọn. Àwọn nìkan ló máa wà ní he cook himself. You see the way I said we started the relationship. So if and he's the kind of person that hide his pains to himself. He will not tell people. So me and my child, my husband we said, ṣé tí n bá rí ọmọ, àwọn ọmọ yẹn wọ́n wá jẹ́ bíi pé mọ̀ pé tó ti bímọ tipẹ́ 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 tó àwọn ọmọ wọn ti dàgbà. Like now, the last one tí Àjígì ní kí n tó bímọ, ó gba 18 years lọ́wọ́ Jamal. Ṣé o ti yé yín bẹ́ẹ̀? So àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ mi yẹn àti obìnrin yẹn, ẹ̀gbọ́n ẹ̀yìn àtọkùnrin yẹn ló wá jẹ́ bíi ọ̀rẹ́, bíi daddy ẹni playmate fún wọn tí ò kí ń jẹ́ kó ronú, tí ò kí ń jẹ́ kí anything ṣe. So we came to his life as God sent at the Old age.
that time.
Now, Ajigi ti wá lọ. How will I now start my own life? Sacrifice mo lọ make níbẹ̀ yẹn. Bó ṣe rí lójú tèmi. Mi mọ̀ bóyá ẹ̀ ń get me. Sacrifice ni. Now, Ajigi has gone. I have done my part for him. I always pray that his creator should now send me helper that will now retaliate back to me. Mi mọ̀ bóyá point mi yẹn.
I do.
So I'm looking unto God. The Bible says, I will lift up my eyes unto
So to the hills from where cometh my help.
So I look unto God.
So what do you want people to learn from your story?
What I want people to learn is just that be yourself. There is no friend. If, as in, tí ó bá ń dùn, lẹ máa réyàn pẹ̀lú yín o. Tó bá ti tán, that people, àwọn èèyàn tó ń ṣe pẹ̀lú yín yẹn náà ló tún máa fi ojú ọlá yẹn wá gbolẹ̀. Ní ira ẹ, Ìjẹ̀bú máa ní wé nira ẹ, oná oníyàn. Have yourself. Because, okay now, ah, ọ̀gá mi sir, Ajigi sir, Ajigi sir. Then, now, these people that are doing sir are ready to use us as slave now.
I get you. I get you.
So whenever you want to build something, just build it a solid foundation. But ṣe mọ̀ pé èèyàn kì í mọ̀. Yeah. We are not God. Ọlọ́run tọ́lọ́run bá lóun dé, kò sí nǹkan téèyàn lè ṣe. So kéèyàn máa ronú bíi pé nǹkan yìí máa ṣẹlẹ̀ lọ́la, nǹkan yìí máa ṣẹlẹ̀ lọ́la.
Okay, ma. Thank you for coming on the show. Thank you for coming to share your experience with us. To my viewers, I have come again, like I always do. This is Ajigi Jaga's widow. You have heard from her. I know what it is for a woman to leave herself, forget herself for her husband. And then, but unfortunately, the man is no more with nothing behind. It's really a tough one. She's a widow with three kids. In the Nigeria of today, you know what that means. Three kids with her parents, herself, and everything. It's really, really sad. She gave up everything for her man. And Yes, she is, you know, but please, like we always do it, let's do it again. I beg you. I know you love me, you love Talk to B. I know you're always coming through for us. Please, let's come through for Mrs. Sanni. Whatever we can do because of the children, their education, for her to get better, get back on her feet. I want to share her testimony before the end of the year that, oh, this is how far she has come. And I know with God, with you, it's possible. Thank you so much for watching. Thanks for the love. Mrs. Sanni, this is to say thank you for coming on the show. I don't like people coming here without a small gift, so this is for you. Thank you so much, ma. We do appreciate you.
Thank you very much.
You're welcome. All right, guys. So this is where I'll be drawing the curtains. This is where I'll be saying goodbye till I come your way on this same channel next week, same time, by God's grace. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I love you guys, and God bless you. Bye.
Talk to B, share your experience.